Hey, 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 my people. News don reach our side say Tinubu don use another Agbero to become king for Iba land, my people. Say the Agbero wey become king for Iba na one of MC Oluomo friend wey be say they gather be Agbero together. Na im Tinubu come crown am as a king again. Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? My name is Mama SOJ. If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. And if you have not subscribed, what are you waiting for? Subscribe so that you will not miss any of my updates about the celebrities. So guys, let's get into the video. Because they let us know say this man wey become king, Oba Sulaimon wey become king so for Iba so, say na MC Oluomo friend, say this man so, say na Agbero na e be, and na hoodlums na e be. So I come dey wonder say if dem dey make this kind people to be king, wetin these people even know about king? If dem come reach king finish, everybody wey be say no dey support dem, wey no support dem, say make dem become king, dem go start to send another fellow Agbero like dem, make dem go dey kpeme the people for house. Just the way Oba Oniru just do, wey be say e send im thugs to go kpeme a lot of innocent people just because dem dey against am to become king. Because ọjọ́ tí Ọba Sulaimon celebrate pé, ah, òun ti di, òun jọba, na Agbero people na e dey there that day. Kò sí bí àwọn important people, bí àwọn ọba míì tó yẹ pé wọ́n máa wá celebrate. Àwọn Agbero MC Olúọmọ ló lead níjọ́ yẹn. Fọ́tò ẹ̀ lẹ́ ń rí, àwọn agbèrò ló wà ń bẹ̀. Kí òun náà má tún lọ dàbí ẹni wípé àwọn ẹni tó wà against ẹ pé a má jọba, kó wá jọba tó ń sìn, kó bẹ̀ sí ní máa misbehave. Àwọn afọbajẹ gan, ó yẹ kó lè fi máa fi yé wọn kó ló di pé wọ́n fi wọ́n jọba, bọ́n ṣe máa máa ṣe dáadáa sí àwọn ará ìlú. No be say person go just do king small thing, king máa rán àwọn thug kan lọ nà wọ́n pa mọ́lé, kan lọ pa wọ́n mọ́lé. Because nígbà tí wọ́n fi irú ẹni báyìí jọba, tí àwọn aráàlú bá ṣe nǹkan kékeré ìsìn, kó tó mọ̀, kéèyàn tó mọ̀ ìsìn, wọ́n máa rán àwọn ẹran thug kó lọ pa wọ́n mọ́lé àbí kán lọ nà wọ́n mọ́lé, just the way tí ọba Onírù ṣe ṣe. Kò dẹ̀ make sense báyẹn, because èmi ò mọ̀ bóyá àwọn ẹni tó máa ń fọba jẹ yẹn, wọn ò tiẹ̀ kí ń wo standard àwọn èèyàn kó ló di pé wọ́n fi wọ́n jọba ni. I don't understand, because ẹni tó yẹ pé wọ́n ṣe crown, tẹ́ bá rí party yẹn, àwọn ẹni tó wà ń bẹ̀, àwọn agbèrò set, àwọn agbèrò bíi MC Olúọmọ, àwọn boys MC Olúọmọ, àwọn náà kàn pariwo nínú fídíò ńjọ́ yẹn, àwọn náà wà ń bẹ̀. Kò sí any other important person àbí ọba mi tó wà, báwọn ìjòyè, àwọn important person tó wá tó yẹ pé wọ́n wá celebrate pẹ̀lú ẹ̀. Àwọn set tó kàn wá ń bẹ̀ ni pé kò dàbẹ́ ni pé ókè o, MC Olúọmọ ló kàn gbé adé yẹn, ló gbélé lórí pé òkè lọ́jọba, the way wọ́n ṣe ń ṣe ń jọ yẹn. So kéèyàn kan tó lè máa fọba jẹ, kó máa wo àwọn ẹni tó wọn àfi jọba. Èmi ò wà against pé ẹ bọ́n ṣe fọba Sulaimon jẹ pé kò dá o, but kí ọba Sulaimon má lọ fi thug kó máa fi threat àwọn èèyàn mọ́nú ilé, because wọ́n lágbèrò ní pé hoodlums dẹ̀ ni. So ẹ̀yin èèyàn mi, I go like to play the video for una, make una watch, make una fit see the people wey be say e attend the day wey be say e become king. Una go see say na MC Omo and im people na im attend. Other people wey be say important people, dem no too dey there. So my people, I go leave una make una watch the video.
Ọmọ eléégún ni wá o. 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 A kì í ṣọ̀jẹ̀ ká ṣojú tì ní, ọmọ eléégún ni wá.
Àwọn tó ń fọba jẹ yẹn sí, wọn lè ṣètò wípé àwọn gba bribe kí wọ́n lọ máa risk ẹ̀mí àwọn ará ìlú. Kò dẹ̀ make sense báyẹn. Káwọn ará ìlú má lè mí díẹ̀ báyìí, wọ́n á ti sáré lọ gbé thug, wọ́n á lọ fi ká wọn mọ́lé, just bí ọba Onírù ṣe ń ṣe. So ẹ̀yin èèyàn mi, màá like láti end the video síbí báyìí. Make una let me know wetin una think for the comment section.
And if una never subscribe, make una subscribe so that una no go miss any celebrity gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.